Aláròye máa wí o.
Bí wọ́n ṣe sọ Nnamdi Kanu sẹ́wọ̀n gbére léwu fún Nàìjíríà – Sowunmi. Lẹ́yìn tí ilé-ẹjọ́ ti dá ọkùnrin ajìjàgbara ilẹ̀ Biafra ní Nnamdi Kanu lẹ́bi ẹ̀sùn ọ̀daràn gẹ́gẹ́ bíi agbésùnmọ̀mí tó fẹ́ẹ́ dojú ìjọba àti ètò àlàáfíà Nàìjíríà bolẹ̀, tí adájọ́ sì ti sọ ọ́ sẹ́wọ̀n gbére, ẹ̀ẹ̀kan pàtàkì lágbo òṣèlú nípìnlẹ̀ Ogun, Ọ̀túnba Ṣẹ́gun Sowunmi, ti rọ ààrẹ ilẹ̀ yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, láti wá nǹkan ṣe sọ́rọ̀ ọkùnrin náà nítorí ẹ̀wọ̀n gbére tí wọ́n sọ ọ́ sí léwu fún àlàáfíà àti ìṣọ̀kan orílẹ̀-èdè yìí lọ́jọ́ iwájú. Bákan náà ló tún kọ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí nígbà kan, Alhaji Atiku Abubakar, ní ọ̀nà tó lè gbà di ààrẹ Nàìjíríà pẹ̀lú bí ọkùnrin ọmọ ìpínlẹ̀ Adamawa náà ṣe ń múra gidigidi lásìkò yìí láti wọlé ìdìbò ààrẹ ọdún 2027 tó ń bọ̀ lọ́nà. Ọ̀túnba Sowunmi, ẹni tó ti fìgbà kan jẹ́ agbẹnusọ fún Àtìkù, sọ wípé ọ̀nà kan ṣoṣo tí ọ̀gá rẹ̀ tẹ́lẹ̀ yìí lè gbà wọlé ìdìbò ààrẹ ni láti kọ́kọ́ lọ́ọ́ jókòó jẹ́jẹ́ fún odidi ọdún 4 ná, nítorí ọdún 2027 tí ìdìbò ọ̀hún fẹ́ẹ́ wáyé kò lè mú àṣeyọrí kankan wá fún un. Nínú ètò ìgbàlejò olóṣooṣù èyí tí ẹgbẹ́ àwọn akọ̀ròyìn ti ẹ̀ka ẹgbẹ́ oníròyìn ìpínlẹ̀ Ogun gbé kalẹ̀ nílé ẹgbẹ́ wọn tó wà ládùúgbò Nawair-Ud-Deen làbẹ́òkúta ní ìpínlẹ̀ Ogun ló ti sọ àwọn ọ̀rọ̀ ńlá ńlá náà lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 1 oṣù kejìlá ọdún 2025 tá a wà yìí. Ó ní ọkùnrin Haúsá tó jẹ́ ọ̀gá òun tẹ́lẹ̀ yìí ní láti bọ̀wọ̀ fún ìlànà ìpín dọ́gba-dọ́gba ipò tí à ń lò nínú ètò òṣèlú àti ètò ìṣèjọba ilẹ̀ yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ, Alhaji Atiku jẹ́ ẹnìkan tí mo fẹ́ràn, ṣùgbọ́n wọn kò mọ àsìkò tó yẹ láti dupò yàtọ̀ sí àsìkò tó yẹ láti ní sùúrù. Kì í ṣe àsìkò yìí ló yẹ kí wọ́n tún jáde dupò ààrẹ rárá. Nígbà tí ọ̀pọ̀ àǹfààní láti jẹ́ ààrẹ sún kan apá òkè ọ̀yà, Buhari lo ọdún 8 tó jẹ́ ẹ̀tọ́ wọn lókè ọ̀yà pé pérépéré. Bó tilẹ̀ jẹ́ wípé òfin tá a wí yìí kì í ṣe ohun tó wà nínú àkọsílẹ̀ ìwé òfin kankan. Lóòótọ́, àwa Yorùbá àti gbogbo àwa tá a wà ní apá ìwọ̀-oòrùn lè máa bá ara wa jà, ṣùgbọ́n ohun kan tí gbogbo wa mọ̀ ni wípé àwa náà ní ipò ààrẹ tó sí lọ́dún 2027. Ìgbà tiwa là ń lò lọ́wọ́ yìí. Bí Àtìkù bá fẹ́ẹ́ jẹ́ ààrẹ, ó ní láti ní sùúrù dìgbà tí àǹfààní bá tún ṣí sílẹ̀ fún àwọn ará òkè ọ̀yà lọ́dún 2031. Ètò tó ti wà níkàlẹ̀ kò gbọ́dọ̀ dàrú. Ṣáájú lọ́gbẹ́ni Peter Moses, adelé alága ẹgbẹ́ àwọn aṣojúkọ̀ròyìn ìpínlẹ̀ Ogun, ti sọ wípé ètò tó wáyé náà tí wọ́n fi gba Sowunmi lálejò yìí jẹ́ ètò tó fún àwọn aráàlú lóore ọ̀fẹ́ láti sọ èrò ọkàn wọn síta lórí ọ̀rọ̀ tó bá lè mú ìdàgbàsókè bá àwùjọ. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Kánú, ọkùnrin tí ọ̀pọ̀ ará ìpínlẹ̀ Ogun fọkàn sí wípé òun náà yóò dupò gómìnà lọ́dún 2027 yìí sọ pé bí wọ́n ṣe sọ olórí àwọn Biafra náà sẹ́wọ̀n kó lè ṣe orílẹ̀-èdè yìí láǹfààní kankan bí kò ṣe kó tún pa ìṣọ̀kan Nàìjíríà yìí lára. Ó ní ohun tí ojú àwọn ará ìlà-oòrùn ilẹ̀ yìí ti rí látara ogun abẹ́lé ti tó, kò yẹ kí ìjọba àpapọ̀ tún fààyè gba àwọn èèyàn kan láti tún máa pa ara wọn níbẹ̀ pẹ̀lú àwíjàre pé àwọn ń jà fún ìdásílẹ̀ Kánú. Ó wáá gba Tinubu nímọ̀ràn láti wá ọ̀nà láti tú ọkùnrin náà sílẹ̀ kó máa tẹ̀síwájú nínú ìgbé ayé rẹ̀ gẹ́gẹ́ bíi ọmọlúàbí èèyàn bíi tìgbà kan rí. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.